She has delivered a beautiful baby girl.
Ó ti sẹ́wọ̀n.
Tó bá ti sọ̀rọ̀, tí bá sún ẹ, tí bá là ẹ̀ ń gbà tí wọ́n máa rò pé train ló kọlù ẹ.
Máa gbẹ́sẹ̀ rẹ nú rẹ.
Sísìn fíìmù ti bẹ̀rẹ̀ nínú ilé.
Sísìn kílẹ̀ dé.
Nígbà tí wọ́n kó nulẹ̀, two ti fẹ́ parí, wọ́n ti bọ́ tírì báyìí.
Ta ló wá wíìnì?
Ah, ebo ni o.
Kí ìyá Ìjẹ̀bú wá sọ?
Kí ni ìyá Ìjẹ̀bú ó tún sọ ju wọ́fọ̀?
Èmi ọmọjọ́ ìyá rẹ̀ ó tó gbé dé tán, èdè rẹ̀ gan máa ba nẹ́tíwọ̀kì jẹ́ ni.
Àná yín ni woman yìí nà.
So what?
What? Yẹn wáyà ni. Kókókó má sá fún ẹ o, ọ̀tá mi dẹ̀yìn lẹ́yìn mi.
Ẹ̀gbọ́n ẹ̀ mú nǹkan mìíràn náà.
Kò sí lẹ́yìn omi.
Yàtọ̀ fún mi.
Kò sí nǹkan mọ́.
Ẹ mú táyé kàn.
Sẹ́yìn ìbejì. Àfi tí máa gbìyànjú.
Bẹ́ẹ̀ni. Ẹ wá gbé yẹn wá sọ lẹ́nu àtẹ̀ ní gbé ẹnu.
Ẹ wo àná. Ẹ wo ẹ yàjà rẹ.
Èdè ará àdúgbò ẹ má máa rẹ́sìn ẹni o.
I've had enough. Ó ti sú mi.
Asọmọ ẹ̀ ní orúkọ ní orúkọ tí bàbá.
Ẹ pàìtọ́ pàìtọ́, ṣé ẹ rí orúkọ yẹn kẹ́ bá dáa kẹ́ dá padà náà ṣe kẹ́ bẹ̀rẹ̀ sí í pé orúkọ yẹn.
Excuse me, pastor. Gba ọmọ fún mi lọ́wọ́ yẹn.
Ṣé mọ́tàn yìí àárín ọ̀tá lẹ́wà o.
My dear, why are you crying?
Ṣé yẹn ò tún torí?
Lakado, move.
Grandma.
Màámi. Àní kẹ́ ẹ sọ̀rọ̀, kí ni gbogbo eléyìí báyìí?
Smoke out, smoke out, grandma, smoke.